Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá, mo kí wa gbogbo àwọn Yorùbá káàkiri diaspora. Ọ̀rọ̀ tí mo máa ń sọ èló ti ṣẹlẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí mò ń tẹnu mọ́ látẹ̀yìn. Ìkan lára àwọn ọ̀rọ̀ tí mò ń tẹnu mọ́ bọ̀ látẹ̀yìn wípé kí àwọn àáfàá mùsùlùmí, àwọn ìmáàmù ìmáàmù, àwọn àáfàá oníwàásí, wípé kán ṣàkíyèsí ara wọn o, kí wọ́n ṣàkíyèsí ara wọn dáadáa. Ọ̀rọ̀ yìí kò dẹ̀ kí n ṣe pé àwọn àáfàá mùsùlùmí nìkan ló bá wí, ó bá àwọn pásítọ̀ Kìrìsìtẹ́nì náà wí, bọ̀ tí wọ́n ọmọ wọn bá kò pọ̀ jù. Ṣùgbọ́n àwọn àáfàá mùsùlùmí, ó ga sára tiwọn gan. Ọ̀rọ̀ yẹn tẹ́ bá ti gbàgbé, èmi ọ̀ràn wa létí. Ẹ rí wípé àwọn álbọ̀mù kan tó ti ṣe sẹ́yìn wípé ẹ̀yin náà lè kà á jáde nínú alukuran wípé làkúndínìkún wàlíyàdín. Ẹ̀kún mo sọ fún yín pé mi ò ń sàfà, mi ìdẹ̀ kí n sọmọ kéwú bọ̀ lẹ́nu wọn náà mo ti gbọ́ tí mo fi há sórí tọmọ mi lẹ́nu, torí pé mùsùlùmí lèmi náà. Ẹ wà rí yẹn, ẹ rí i pé mo ti máa ń sọ fún wọn wípé ẹ̀yin lẹ ní kí àwọn oníṣẹ̀ṣe kí wọ́n ó ṣe tiwọn, ẹ ló wà ní alukuran, kẹ́yìn náà ó ṣe tiyín, ṣe tiẹ̀ ń ṣe tèmi, òwò kan òdì kan lọ́wọ́, ṣe ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀, má garùn sí tèmi, kémi náà má garùn sí tiẹ̀, má yọ èké ebú sẹ́sìn tèmi sọlọ́run tí mò ń sìn, kémi náà má yọ èké ebú sí Ọlọ́run tiẹ̀ sẹ́sìn tiẹ̀ tí wọ́n náà ń sìn, kó ń kálukú ó dúró láàyè ẹ̀ gédéǹgbé, ká máa wòra wa lọ́nkán báyìí. Ẹ rí wípé mo ti tẹnu mọ́ tipẹ́tipẹ́, kódà mo tún ṣe àkàwé kan wípé tí àgùntàn bá ń kan àgbò àbí àgbò ń kan àgùntàn, tágùntàn ń sá sẹ́yìn, tágbò ń kàn án, táwọn olówó rẹ̀ ń ké, àwọn olólùfẹ́ rẹ̀ ń pariwo pé tẹ́ ń pariwo fún pé agbára yìí pọ̀, ó máa kàn gan, tó bá padà sún àgùntàn kàgiri, kí ni ó padà ṣẹlẹ̀ yín èèyàn mi? Àgùntàn tá à ń wò pé kò lè jà, kò lè jà, kò níwo lórí, kò lè kàn, á wàá rí wípé àgùntàn gan wá lè kàn ju àgbò míì lọ, tágbò míì padà sá fún un. Ó ti ṣẹ̀, ó ti délẹ̀, ó ti délẹ̀ báyìí, ó ti délẹ̀, ó ti ṣẹ̀. Ṣe mọ̀ wípé táwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe tá à ń pè wọ́n lẹ́lẹ́bọ, tí wọ́n bá sá fún wa, sá fún wa, sá fún wa, sá fún àyàn àfà títí ìbí wá sí níbi oríṣiríṣi ọ̀rọ̀ àtẹ̀báwò wọn lórí íńtánẹ́ẹ̀tì, àánú àwọn oníṣẹ̀ṣe ó sì ṣe yín wípé sẹ́yìn èé ṣe ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣẹ̀ṣẹ̀ṣe ni pé àwọn eléyìí ṣe ayé wá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ túmọ̀ sí. Mo wá ṣèwádìí lọ́jọ́ kan yìí pé Ọlọ́run paná Adẹ́bọrẹ́ kọ́ paná Adẹ́bọrẹ́, ṣé lóòótọ́ ló wà ní Àlùkùránì ni àbí wọ́n kàn ń wí ni? Wọ́n ní lóòótọ́ ló wà ń bẹ̀, wọ́n ní lóòótọ́ ló wà ń bẹ̀ o, wọ́n ní lóòótọ́ ló wà ní Àlùkùránì. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tara wa o, ọmọ ìyá kan náà gbogbo wa. Tí ẹ̀yin bá tẹnu mọ́ kọ́nà ọ̀paná Adẹ́bọrẹ́ gbogbo gbà, tẹ́ ẹ̀ mú tiwọn gbọ́ gbogbo gbà, táwọn Kírísítẹ́nì náà táwọn náà ń fi ìwàásù tiwọn mú tiwọn gbọ́ gbogbo gbà. Ẹ gbé mo ti sọ sẹ́yìn wípé àwọn ẹni tí wàásì yín ń bá wí jojúmọ́, tí ń bá wí jojúmọ́ yìí, àwọn ò ní gbàgbọ́ pé ní Àlùkùránì ló wà. Àwọn ò ní gbàgbọ́ o, wọn ò ní gbàgbọ́ rárá wípé bí wọ́n ṣe kọ́ lẹ́nu Àlùkùránì nìyẹn. Ọ̀tá pọ́nbélé ni làwọn ó sì mú irú àfáà tó bá ń fi ṣe wá síbẹ̀ gbogbo gbà. Ẹ rí i pé lèmi tí wọ́n fi gbà wá yànjú wípé agídí ò mú yàn wọnú ẹ̀sìn, agídí kò fa ẹnì kankan kúrò nú ẹ̀sìn tó wà. Bóyá pásọ̀ ní ń ṣe wáàsí pẹ̀lú agídí, ó wá fẹ́ mú mùsùlùmí kan sínú ẹ̀sìn Christianity, agídí ò ṣe é. Bóyá oníṣẹ̀ṣe ni tí ń ṣe wàásù agídí tó fẹ́ mú Kìrìsìtẹ́nì sínú ìṣẹ̀ṣe, agídí ò ṣe é. Kódà kó jẹ́ pé mùsùlùmí ni ló fẹ́ mú oníṣẹ̀ṣe sínú ẹ̀sìn Islam, tágídí bá pọ̀, agídí ọ̀ràn kankan bẹ́ẹ̀ ni ló mèmí pariwo.
Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí. Àgùntàn sún, àgùntàn sún, àgùntàn ti dúró báyìí already àti kàn. Àgùntàn ti dúró gidigbi, òun kan ti stand by, ó ti fẹsẹ̀ múlẹ̀. Ipa gbò tọ́bọ́ wá láyà tí ń kan òun bọ̀ látijọ́ yìí, àwọn àgbò tí ń kàn wá bọ̀ látijọ́ yìí, èyí tó bá wá láyà nù yín, ẹ tún wá kàn báyìí. Ẹ tún máa bọ̀ wá. Ìsínlẹ̀ wa mọ̀ wípé a kàn ń tijú yín tẹ́lẹ̀ ni, wàhálà là ń bẹ̀rù, ṣùgbọ́n ń sìn yìí o, àwọn ò bẹ̀rù wàhálà mọ́. Tí wàá fi ń jẹ́ wípé àwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe tí mùsùlùmí ń wípé iná wọn wọ̀, tí Kìrìsìtẹ́nì ń sọ wípé ẹ̀wọ̀n ò ní wọ paradíṣe, àwọn náà ti wá ta tán mẹ́sìn méjèèjì lọ́wọ́ báyìí. Wọ́n ti ta tán mẹ́sìn méjèèjì lọ́wọ́ o, pẹ́ni ọba láyà kọ́kọ́ ludò páwọn ti dójú agbami báyìí. Ẹni ọba mọ̀ pé òun láyà nínú ẹ̀yin àfáà tẹ̀ ń ṣe wáàsí, ẹni ọba láyà nínú ẹ̀yin pásọ̀ tẹ̀ ń ṣe wáàsí, ẹ máa fi orúkọ ọ̀sẹ̀ṣe sínú wáàsí yín, ẹ máa dárúkọ àwọn síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn, tẹ́ ń bá wọn ṣe yẹ̀yẹ́, tẹ́ ń gbé lórí bó ṣe wù yín, èyí tó bá láyà nu yín kọ́ máa dán wò báyìí. Yá, àwọn náà ti ké jáde, wọ́n ti kẹhùn jáde wípé ẹni tó bá láyà nú ẹ̀yin àáfàá tẹ̀ ń ṣe wáàsí, tàwọn ni kẹ́ ẹ máa mú gbọ́. Pásítọ̀ tó bá láyà nú àwọn tí ń ṣe wàásù, ti tàwọn ni kẹ́ ẹ máa mú gbọ́, tàwọn oníṣẹ̀ṣe. Wọ́n wá fi ń yé gbogbo àgbáyé wípé kí ló dé, kí ló dé? Àá, ẹ̀ ń padà bọ̀, ẹ dákun, ẹ̀ ń padà bọ̀. Àwa tá a bá wà lórí ìnàró, ẹ dákun, ẹ jẹ́ ká wá nǹkan ká fi léèdì àbí ká fìdí lé nǹkan. Àwa tá a bá wá jókòó, ká má gbàgbé láti fẹ̀yìntì. Ìjókòó fẹ̀yìntì ẹlẹ́gbẹ́ ìnàró náà ní ń padà bọ̀ wá, ká wá tútù désàlẹ̀ kòkò. Ẹ káàbọ̀ padà. Ẹ rí wípé mi lè ṣe kí n má sọ, torí pé àwọn máa ń pè mí gbogbo gbà, wọn á ní mo máa ń gbàgbé, mi kì í sọ tó ti fẹ́ gbàgbé báyìí gàbọ̀. Ẹ jẹ́ ká rán ara wa létí. Ẹ dákun, nítorí lọ́mọ bẹ̀ wá ni àwa tó bá jẹ́ pé olóríire ni wá, ìgbà àkọ́kọ́ ní ta kọ́ rí fídíò mi tá à ń wò, tàbáwa tá a ti ń wò bọ́ọ̀lù ẹ̀kọ̀ọ̀kan tá a ti subscribe, tẹ́ ń pè mí pé ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe subscribe, ẹ jẹ́ ká kóra wa lọ́wọ́ kan. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀ pátápátá, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò di SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn. Lẹ́gbẹ̀ẹ́ díyàn, aago kékeré kan wá wà ń bẹ̀, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á wá di aago mẹ́ta, á wá tò wá látòkè wá ìsàlẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Èyí tó wà lókè pátápátá ò ní ká tẹ̀. Wọ́n kunú rẹ̀ ní dúdú bí fóònù mi, funfun wọ́n kùn bí fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí. Ìyẹn ni pé a ti tẹ notification yẹn. Ní kété táwọn fídíò bá ti ń jáde, ọ̀dọ̀ yín náà mọ̀ wá direct ẹ̀ ní mọ̀ wá kẹ́ tó máa rí mọ́. Then subscribe, then subscribe yẹn fi hàn pé ẹ lè padà sẹ́yìn àwọn fídíò tá a ti ṣe lórí channel wa, ẹ lè lórí ọ̀fẹ́ láti wò lẹ́yìn ìgbà tẹ́ wo tuntun yẹn tán. Ńlá máa fi ń pariwo ojoojúmọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ ní orí ọ̀fẹ́ láti wo fídíò tuntun lọ́ndà Master BCM TV, orí Master BCM TV lẹ́wà yìí o lórí YouTube, tẹ́ ẹ ní orí ọ̀fẹ́ láti wò, tẹ́ bá wá wò tán, tẹ́ ẹ gbádùn rẹ̀, ẹ wá padà sẹ́yìn ìgbà tí ẹ ti subscribe yẹn, àwọn fídíò tá a ṣe ká tó ṣe léyìí, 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 ẹ wá wò lọ sẹ́yìn gbáà, ẹ wàá rí wípé gbogbo ẹ̀ ló dúró dáa, ló nítumọ̀ rere, gbogbo ẹ̀ ní magi tó níyọ̀dùn. Ìtumọ̀ fídíò tuntun tẹ́ ẹ wò yẹn yóò ṣẹ̀ wá máa yé yín dáadáa, ṣùgbọ́n ẹni tó bá wo fídíò alákọ̀ọ́kọ́ yọrọ̀ lè yé dáadáa, torí pé sísẹ̀ tẹ̀lé làwọn fídíò tá à ń ṣe bọ̀. Àwọn fídíò yìí ó dira wọn mú ni. Ẹlòmíràn máa wò lórí pé, ah, kí ló dé tó wá fèsì àwọn mùsùlùmí báyìí, kí ló tó fèsì àwọn Kìrìsìtẹ́nì? Ẹ lọ wo àwọn fídíò tó wà lẹ́yìn. Tẹ́ ẹ bá ti wò, ibi tọ́rọ̀ ti ń bọ̀ yóò yé yín, ibi tọ́rọ̀ ilẹ̀ Yorùbá wà yóò yé yín. Ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, ẹ̀sìn oníṣẹ̀ṣe, mẹ́tẹ̀ẹ̀ta la kó papọ̀ ńlá ń ṣiṣẹ́ lórí wọn. Àwọn ò dúró lẹ́yìn ẹ̀sìn kankan, a sì bá lù kankan mo lẹ̀ pa dúró lẹ́yìn rẹ̀. Òtítọ́ òdodo làwa ń sọ. Ẹni tó bá wá gbè lẹ́yìn rẹ̀, á jẹ́ pé ẹnìyẹn wà lórí òtítọ́. Ẹwà nìyẹn ń sìn yìí. Lábẹ́ fídíò yìí gangan tó ní JOIN membership ní ẹ tẹ́, yóò gbé lọ sí next page. Ó bá ti kọ successful, ẹ darapọ̀ nìyẹn. Ẹ tún rí super thanks, THNKS, lábẹ́ fídíò yìí náà ni ẹ tẹ́. Tẹ́ bá ti fọ́lọ̀ ẹ, yóò gbé lọ sí next page. Tó bá ti kọ successful, ẹ darapọ̀ nìyẹn. Dàwọn fídíò kan máa ń jáde ní premiere. Ẹ rí tí fídíò yẹn bá jáde, ẹ̀ ní rí wo time yẹn, wọ́n kọ date, wọ́n kọ time sí i, wọ́n wá kọ premiere, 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 wọ́n wá kọ notify me.
Tẹ̀lé, wọ́n wàá gbé notification bell sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Notification bell yẹn, má ṣàfihàn ẹ fi ká tẹ̀ lórí. Àgbà gbogbo ìgbà tí fídíò yẹn bá jẹ́ sísí tí ó jẹ́ wíwò, notification wà sọ́dọ̀ yín, yóò sì sí fúnra ẹ̀. Ẹ wà níyẹn sìn lèmi fi máa ń pariwo, mo fi máa ń tẹnu máa ń gbogbo gbà, làwọn yẹn fi máa ń pè mí wípé kí n máa ṣàlàyé ẹ̀ ń gbogbo gbà, á sì máa ṣàlàyé lọ́nà àní jíjẹ́ kó sú wa. Ṣe wá rí subscribe àti notification yẹn, ìfàlọ́bádé fún yín. Tí fídíò bá ti dé ẹ̀ ní wá, yóò tò wá ni. Then ti subscribe, gbogbo fídíò tá a ti ṣe pátá, ẹ ráyè lọ sẹ́yìn, ẹ wàá wo gbogbo ẹ̀. Gbogbo ọ̀tá ń sọ yóò tún wá yé yín ju bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí lọ. Ẹ ṣe gan-an, ẹ jẹ́ ká subscribe, ilé wa ọ̀nà wo ní bàjẹ́. Ẹ dẹ̀ máa bá wa repost fídíò yìí, ẹ máa bá wa share rẹ̀ síta, ẹ bá wa share rẹ̀ lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ló lè bá wa share rẹ̀ kóra bọ́sẹ̀ kan, bọ́sẹ̀ méjì, ilé ayé rẹ̀ ò ní bàjẹ́, ilé ayé ẹni náà ò ní bàjẹ́. Ní tó ti dá inú ọ̀rọ̀ ẹnìyẹn kò ní dojúrú. Èyí tó wá dojúrú bí bàtà ti ń ta lẹ́sẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run ọba láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, kọ́nà ọba kọ́ máa change ẹ̀ sí rere ni. Aburú ayé, aburú àlìkí àmọ́ má jẹ́ kárí ìwọ náà ọba. Iṣẹ́ wa ò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o, jíjẹ mímu wa kò ní nira, àmì àṣẹ. Àtàwọn yẹn tẹ̀yìntẹ́ wá ṣíà rẹ̀, àtàwọn tá à ṣíà rẹ̀, kádùn àǹkó mu gbogbo wa, àmì àṣẹ. Ẹ jẹ́ ká bọ́ sórí ètò. Ẹ rí i pé mo ti máa ń sọ́bọ̀ látẹ̀yìn wípé ẹ̀yin àáfàá mùsùlùmí tẹ̀ ń ṣe wáàsí, ẹ sá pọ̀ tẹ̀ ń ṣe wáàsí, kí ló dé tẹ́ jẹ́ pé ẹ̀yin kan jẹ́ alágídí? Ẹ jẹ́ alágídí. Gbogbo wáàsí tẹ́ bá máa ṣe, káwọn èèyàn máa ṣépèlé yín, kán máa bú yín, kán máa sọ̀rọ̀ tí ọ̀dà sẹ́sìn Islam, kán máa sọ̀rọ̀ tẹ́ pé ẹ̀yin wọ́n ń bá ìbọ̀ tí yóò máa ta báwọn àáfàá gidi. Ẹ rí i pé mo ti tẹnu mọ́ tipẹ́, mo ti tẹnu mọ́ tipẹ́ o. Tá a bá fẹ́ kí ẹ̀sìn ó kún, ọgbọ́n ilẹ̀ dá sí o. Ẹ rí i pé mo ti sọ ń bí àwọn fídíò méjì bíi mẹ́ta sẹ́yìn, ayé ìjọ́hun ó yàtọ̀ sí ti òde òní. Láyé ìgbà tí Islam kọ́kọ́ dáyé, ó yàtọ̀ sí tòde òní pátápátá. Ẹ rí i pé ńgbà yẹn kò jogun kọ̀jọ̀kan ní ń léra wọn káàkiri. Séèyàn lè mú idà dání sìn, kó mú ọ̀bẹ dání, kó mú àáké dání, kó nítorí ẹ̀sìn Islam ni sọ rọrùn? Ẹ rí i pé kò rọrùn, kò rọrùn. Gọ́ọ̀mẹ̀ntì máa change ẹ̀ mọ́lúwẹ̀ lọ́wọ́, ọ̀tọ̀ ní tẹ́ máa kà á sí. So lèmi fi máa ń advice wa wípé ká ní ìwà rere. Ìwà rere yìí number one sẹ́yìn àáfàá mùsùlùmí. Ìwà rere, ìwà ọmọlúàbí, kọ́ máa fìwà ròyìn yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ròyìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an, nínú àdìtì. Ìyẹn làkọ́kọ́ o. Dẹ́n gbogbo àwọn wàásí tẹ̀ wá ń ṣe jáde yìí, ẹ jẹ́ kó nípa lára yín. Ẹ jẹ́ káwọn wàásí yìí ó hàn lára yín. Gbogbo àwọn wàásí dáadáa tẹ̀ ń ṣe yìí, ẹ má máa fi ròyìn tànábì nìkan sallallahu alaihi wasallam, pé ànábì nìkan ló níwà tó dáa, kí wà tó dáa yẹn máa hàn lára ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfáà, àtàfáà tó ń ṣe wáàsí, àtàfáà tí ò ṣe wáàsí. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ń wòra wọn wípé ẹ ta ni ń wò mí? Ẹgbẹgbẹ̀rún èèyàn ìní ń wò yín, ẹgbẹgbẹ̀rún èèyàn ló ń wò yín o. Ẹ̀yin lè máa wò ó pé nìkan kan ò wò yín, àwọn èèyàn ń wò yín. Ìdí nìyẹn, ẹ jẹ́ ká fi ìwà kún ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ìwà kún ẹ̀sìn. Àáfàá tó ń gbé nílùú Ìlọrin, ó lè jọmọ bíbí ìlú Ìlọrin, ó lè má jọmọ bíbí ìlú Ìlọrin. Àáfàá tó ń gbé Mẹ́kà, ó lè jọmọ bíbí ìlú Mẹ́kà, ó lè má jọmọ bíbí ìlú Mẹ́kà. Ẹ rí i pé mùsùlùmí lọ́pọ̀ jù ńbẹ̀, kátà pé mùsùlùmí nìkan ìlú gbòde ńbẹ̀ kan. Itú tẹ bá wá pa níbi wáàsí ńbẹ̀ yẹn, tẹni bá lọ gbé Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé ìyá kan bàbá kan ńlọ bí pásítọ̀, ńlọ bí babaláwo, ńlọ bí ìmáàmù mọ́sálásí, ìyá kan bàbá kan ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Sẹ́ni pé wáàsí gbọ́dọ̀ yàtọ̀? A gbọ́dọ̀ lo làákàyè, ká lo ọpọlọ, torí pé a fẹ́ kẹ́sìn Islam ó kún, a fẹ́ kí ẹ̀sìn Islam káwọn èèyàn dá a mọ̀ dáadáa, kí wọ́n máa rọ́wọ́ nú ẹ̀ wìtìwìtì. Tẹ́ ẹ bá wá mú bó ṣe le kókókó tẹ́yìn mú yìí, tẹ́ ẹ mú bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, èèyàn mélòó lẹ́wàá rí? Èèyàn mélòó ní ọ̀tẹ̀ tí gbọ́ wá sí yín? Lèmi fi ń pariwo ni mo fi ń pariwo o, mo sì máa fi ń yé yín irùngbọ̀n táńsó tí mo dá sí yèmí ẹ sáfà o. Mi ì mọ kéwú omi dẹ̀ kí n sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mí tí mò ń jọ́sìn, ṣùgbọ́n kò ní wù wá kí dọ̀tí ọmọ bẹ́sìn Islam, kò ní wúrú mi rárá kí dọ̀tí kọ́ máa ta lẹ́yìn àfà, kò dẹ̀ ní wù mí rárá ká máa tàbùkù Ọlọ́run alàtàlà dúró tì pẹ̀lú ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà wo ibi tẹ́ ẹ bá dé lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n lọ gbé ère kan jáde, wọ́n lè rí Ọlọ́run Allah tá à ń sìn ni. Ère yẹn lápá méjì lẹ́gbẹ̀ẹ́ kan, kò lápá lẹ́gbẹ̀ẹ́ kejì. Wọ́n lá lánàá, wọ́n ní bí Allah ṣe rí nìyẹn. Ṣàwárí wọn bú? Èmi ò rí wọn bú o. Bẹ́yìn ọba máa fọlọ́run wọn ṣe yẹ̀yẹ́. Tẹ bá wo fídíò àwọn àfáà méjì kan tẹ́ máa ń ṣe wáàsí, wọn ì tí ẹ̀rù kan má Àlùkùránì mọ́. Àwọn àfáà táwọn wí yìí, wọn ò mọ Àlùkùránì mọ́, Bíbélì ní ṣá. Ẹ sì wá máa lọ tójú bo ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹgbẹ́ Àlùkùránì kalẹ̀, ẹgbẹ́ àdìtì kalẹ̀, sàbúrà, gbogbo àwọn ìwé yòókù ẹ kó kalẹ̀ tí àwọn àfáà ń bẹ́ńlẹ̀ ká mọ́. Ẹ fi ṣe wáàsí fáwa mùsùlùmí. Báìbù ní ṣá, báìbù tó 50 oríṣiríṣi tí wọ́n tò kalẹ̀. Wọ́n á tún kọrin oríṣiríṣi. Jésù jalè, ó gbọ́ mẹ́ran. Jésù jalè, ó gbọ́ mẹ́ran. Ará ọ̀rẹ́, ẹ wá wòlé tó gbọ́ mẹ́ran. Jésù jalè, ó gbọ́ mẹ́ran. Jésù jalè, ó gbọ́ mẹ́ran. Ará ọ̀rẹ́, ẹ wá wòlé tó gbọ́ mẹ́ran. Ẹ wò, la ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Àwọn àfáà yìí ò ní làákàyè, wọn ò ní làákàyè. Yìí ń sọ díẹ̀ fún wa. Ẹ̀yin lẹ́ ń sọ wípé Jesus Christ tí àwọn onígbàgbọ́, àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń pè ní Jesus Christ, pé Ànábì Isa nínú ẹnu Alukuran. Ẹ̀yin lẹ́ ń sọ pé Ànábì Isa ni, pé òun ló bí Mariam ló bí ẹ ló wà ní Alukuran. Ẹ̀ ń kà fún ẹ fi ń ṣe wáàsí, ẹni ó wà lára àwọn ànábì Ọlọ́run. Ẹ sì lóun náà lọ́wọ́ àánú ti Bíbélì. Òun náà lẹ́yìn àáfàá méjì sì fi ń kọrin pé Jésù jalè. Jésù tẹ̀sí ń wí, Ànábì Ìsá ni. Ṣé ọ̀rọ̀ yẹn wá mọ́gbọ́n wá sómúlà ká ìwá dẹ́? Wọ́n ní bí ẹ ṣe kọ́nu báìbù kọ́lẹ̀ ń kà jáde yẹn láwọn tó ní báìbù wọn. Àwọn àáfàá yìí ń sìn ẹ ṣe tẹ́sì fún wọn, ẹni kún ó fi Àlùkùránì ṣe wáàsí, wọn ò mọ ọmọ Àlùkùránì mọ́. Bíbélì ní ṣá all the time, wọn à ka Àlùkùránì mọ́, Bíbélì nìkan ni. Kí ló dé tá a láwojúmọ́? Ẹ wá wo gbogbo tí wọ́n ń ṣe yẹn o. Ẹ wà lérò pé torí ẹ̀sìn Islam ní àwọn èèyàn máa hó ha. Àwọn àáfàá yìí mọ báíbù gan. Tẹ bá rí ilé burúkú tí wọ́n gbé kalẹ̀, ẹ lọ wo ilé ńláńlá tí wọ́n kọ́ kalẹ̀ lórí rédèrèdè tí wọ́n ń ṣe yìí, tí wọ́n ń fẹ̀sìn ẹlẹ́sìn ṣe yẹ̀yẹ́. Béèyàn bá fẹ́ píríìchì fún yàn, tẹ fẹ́ ṣe wáàsí fún yàn nílànà wípé kí wọ́n ronú, kí wọ́n kú ònú ẹ̀sìn tí wọ́n ń ṣe yẹn, pé kò lè gbé wọn wọ kó náà ń pè àlìjẹ́nà, kò lè mú wọn ríjọba Ọlọ́run. Ọlọ́nà tẹ́ gbà ṣe wáàsí kìí ṣe yẹ̀yẹ́. Ẹ lè máa fìyà ṣe yẹ̀yẹ́ kẹ́ ẹ ní kọ́fẹ̀sì tí ń ṣe kalẹ̀. Ẹ fọ̀rọ̀ rora yín wò, ẹ fi ọ̀rọ̀ rora yín. Ẹ̀yin àáfàá tẹ́ ń ṣe wáàsí fáwọn Kìrìsìtẹ́nì, tẹ́ ń ṣe fún àwọn oníṣẹ̀ṣe, wípé ẹ fẹ́ kọ̀ǹfàtì wọn pé ẹ̀sìn tí wọ́n ń sìn yẹn inú náà wọ́n wọ̀, ṣùgbọ́n yẹ̀yẹ́ lẹ̀ fi ń ṣe fún wọn, ẹ̀fẹ̀ lẹ̀ fi ń ṣe fún wọn, ẹ̀ ń tàbùkù Ọlọ́run tí wọn láwọn gbé dání, ẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́. Ṣé àwọn wàá fún àfikà bí ó sì fi kalẹ̀ náà nìyẹn? Gbàdé ìpórí wọn dàrú. Ṣé bẹ́ẹ̀yàn sọ̀rọ̀ normal, ẹ ṣe wá sí normal, ẹ gbé kalẹ̀ lọ́nà tó dáa, ìwà tiyín gan dáadáa ó hàn nù rẹ̀, yóò wá máa fi yé wọn wípé ànábì tí wọ́n ń ròyìn tá à ń gbọ́, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni ìkẹ́, ẹni ọlà, ẹni yìí, ẹni tí a gbà wálẹ̀ lọ́jọ́ àgbéǹde, ìwà rẹ̀ náà ló hàn lára wọn yìí. Ìwà yẹn wà máa jọ wọ́n lójú. Àlùkùránì tẹ́ bá wá ń kà á sí, tẹ́ fi ń gbé lẹ́sẹ̀, yóò wá máa wọnú etí wọn. Ẹ ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, ẹ sì lẹ́fẹ́ kí wọ́n kó nú ẹ̀sìn ẹlẹ́sìn ìdọ̀tí ni wọ́n ń ṣe pé wọn ò lè ṣẹ̀sìn kún wà lìjẹ́ náà. Èmi ọba yín jayàn o, mi bá yín jayàn pé wọ́n lè jàjẹ́ náà, wọn ò lè wà lìjẹ́ náà o. Ṣùgbọ́n sọ́nà tó yẹ kẹ́ ẹ gbà kẹ́ ẹ máa fi ṣe wáàsí fún wọn nìyẹn. Ẹ ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́. Jésù jalè, ọgbọ́n mẹ́ran sáwọn ìgbà wọn náà tiẹ̀ ti ń wí tiwa náà ń sìn. Wọ́n ti ń wí, kódà wọ́n ṣe fídíò kan. Ọlọ́run á jẹ́ kí n rí fídíò yẹn. Ó ní péjì ẹnìkan tí mo ti rí fídíò yẹn. Wọ́n há tí bí yẹn bá sọ ẹ́ léyìn ń ja ẹ̀ ní, but níjọ́ mo bá rí i ń sọ díẹ̀ nú ẹ̀. Wọ́n há tí fídíò Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo rí fídíò yẹn ní o, bọ̀ mi rí sèfù lọ́jọ́ yẹn. Fídíò yẹn wọ́n há pé láyé ìgbà Ànábì, wọ́n wá ní Ànábì wá bóyá ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó wá lọ sílé, kò wá bá ẹni yẹn. Ìyàwó ẹ̀ ló wá wà nílé tó ń dá Ànábì lóhùn. Ìyàwó yẹn ò tilẹ̀kùn, kọ́tìn wà lójú ọ̀nà. Ìyàwó yẹn wà hóhó nulẹ̀, afẹ́fẹ́fẹ́.
Ẹ jẹ́ kí n stop ẹ̀. Màá wá fídíò yẹn kàn fún wa pẹ̀lú ògo tọ́lọ́run Ọba. Màá wá kàn, màá wá kàn ni mo fi ní pé ká subscribe, ká tẹ notification. Tí ìbá ń fẹnu sọ, kódà àfáà mi lè bá mi jà tí mo máa ń fẹnu ròyìn rẹ̀ fún ẹlẹ́ni tí ó bá rí fídíò yẹn bọ̀. Pẹ̀lú ògo tọ́lọ́run Ọba, màá gbìyànjú láti rí fídíò yẹn padà. Ìwà copy rẹ̀, ń download ẹ̀, ìwà play díẹ̀ fún wa. A lè wò tán, yóò dìjà yá. A lè mùsùlùmí ò lè wo fídíò yẹn tán. Ẹ mùsùlùmí ò lè wò ó dédàjì tàbí kágídí borí. Àwọn òdẹ̀ ṣe láti pìlẹ̀. Ẹ̀yin àáfàá yìí náà lẹ dá gbogbo wàhálà yìí kalẹ̀. Alukuran ń bẹ ńlẹ̀, àdìtì ń bẹ ńlẹ̀, gbogbo òwe yòókù, tíra yòókù ń bẹ ńlẹ̀. Ẹ wá rí kankan kà láti fi proof wípé ẹ̀sìn Islam ẹ wá wà ńbẹ̀. Ẹ rí kankan kà nínú àwọn ìwé yìí, nínú àwọn tíra tó wà nílẹ̀, alukurani ní àdìtì ní gbogbo ẹ̀ ní. Ẹ rí kà láti fà á jáde bọ́lọ̀ ń ṣe rí, dídára Ọlọ́run, bá a ṣe lè sin Ọlọ́run, ẹwà tó wà lára Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìfẹ́ tọ́lọ̀ ní sí bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe nífẹ̀ẹ́ ọmọ aráyé tí ó wu Ànábì wípé kí gbogbo wa ká wà lìjẹ́ náà. Ẹ wá rí wàásì kankan sínú gbogbo yẹn. Báíbù lẹ́wàá dìmáyà, wọ́n máa tútùkùtù nu báíbù. Àwọn náà ti rà Àlùkùránì nísìnyìí yá. Àwọn tí ń ṣe lórí Facebook wà, wọ́n ń ka àdìtì látòkèdélẹ̀, wọ́n ń túmọ̀ rẹ̀. Ẹ mọ̀ wá jẹ́ kí n tàn yín, kò síwèé tẹ́ lè kà láyé yìí tí ọ̀tẹ̀ yẹn bá gbá a mú, bó tilẹ̀ kọ́ dáa tó, wọn ó tù sí tí ọ̀dà ní ti ń ṣẹlẹ̀. Fídíò yẹn, pẹ̀lú ògo t'Ọlọ́run, màá gbìyànjú kí n wá, kí n rí ìwọ̀n aṣọ rẹ̀ fún wa láwa tá a jẹ́ mú mùsùlùmí. Ẹ wo àárín yẹn nísìnyí, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, mo wo wá sí àfa kan náà, wọ́n ní ẹ má fi wọ́n sí ẹ̀yẹ́ mọ́. Nígbà tí bàbá wa ọba Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde tí wọ́n ṣaláìsí, tí wọ́n wájà, àwọn mùsùlùmí wá jáde pé a ti wẹ̀ ojú tí ẹ̀yin ẹlẹ́bọ, wọ́n ń ṣe yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àfa yẹn wá jáde, wọ́n wá ń sọ̀rọ̀ wípé kò yẹ ká fi wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn, à ń kọ́ wọn lọ́gbọ́n nìyẹn, à ń kọ́ wọn lọ́gbọ́n nìyẹn. Ìgbọ́ lọ́n ṣe tẹ́ ẹ rí ọba kan wẹ̀ tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ní í ṣe tẹ́lẹ̀, tí àwọn mùsùlùmí sì rí i ṣe, ó yẹ kẹ́ ẹ dákẹ́, ẹ fìyẹn sára. Tí wọ́n bá ń bínú, ẹ̀yọ́ mọ̀ tù wọ́n pé ẹ má bínú, bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Èyí tí ọ̀jẹ̀ tí náà ń bọ̀ wá tẹ̀yìn náà wẹ̀. Wọ́n ní bó tilẹ̀ wù kínú wọn ó lo òkè tó yọ padà wálẹ̀ bọ̀. Mùsùlùmí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́, àwọn àfáà ní fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ wàá rí yẹn sìn, oríṣiríṣi fídíò náà ń ṣe fún wọn. Irú àfáà yẹn ti bá torí wà sí rẹ̀ sìn, wọ́n tún máa bú òun náà. Ẹ wo àárín yẹn, ṣé bó ti wá yẹ ká gbé gbà nìyẹn? Nísìnyí àwọn náà ti tọwọ́ bọ alukuran dáadáa, tí wọ́n ti ra alukuran, gbogbo tíra tẹ́yìn àáfàá ń kà látòkè délẹ̀, àwọn náà ń kà, tí wọ́n ń paste ẹ̀ sórí screen tá à ń rí, tí wọ́n tú Yorùbá rẹ̀ wà, tí wọ́n túmọ̀ rẹ̀, English wà, tí wọ́n túmọ̀ rẹ̀. Àwọn náà wá ń yí sí bí òṣè dáa. Ló mú kèmí máa pariwo, ló mú kí n máa kẹun sọ̀rọ̀ all the time. Ẹ ń gbẹ́sìn Islam lọ dáa, ẹ fẹ̀wẹ̀sìn Islam yìí hàn, ẹ fi hàn gbogbo àgbáyé. Ẹ jẹ́ káwọn Kírísítẹ́nì dá a mọ̀ wípé ẹwà ń bẹ lára ẹ̀sìn Islam. Ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe ó dá a mọ̀ wípé ẹwà ń bẹ lára ẹ̀sìn Islam. Ìwà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ìwà rere tẹ́ ẹ fi ń ròyìn Ànábì ń bẹ lára tí náà kọ́ mọ̀ hàn. Ẹwà rí yẹn, ilẹ̀ fi lè rí wọn pé ẹ mẹ́gba dání, ẹ mú oúnjẹ dání, ẹni kájọ́ máa bọ̀. Wèrè lẹ́pajá ni? Ṣé wèrè lẹ́pajá ni? Ajá tẹ́ mú lọ ọ̀gbẹ́ tó pa ẹran fún yín, tó lẹ́ran lọ bí máìlì kan tẹ́yìn ò lè sáré débẹ̀, ó sì pa tán, kò sì jẹ́ wá fẹyín gbé wá gbé bá yín sẹ́rù póponú ni. Ẹ wá gbóúnjẹ dání, ẹmẹ́gba dání, ẹni kájọ́ mọ̀ bọ̀ wá. Ẹlẹ́ ń pe àwọn èèyàn sínú ẹ̀sìn, ẹ fẹ́ kí wọ́n jóná, ẹ fẹ́ kí wọ́n ṣègbé, yẹ̀yẹ́ lẹ̀ fi ń pè wọ́n. Ẹ ń fi wọ́n ṣẹ̀fẹ̀ ni, ẹ ń kàn wọ́n lábùkù ni. Wọ́n lọ bí òkú Àwùjalẹ̀, níta aṣọ tó kálukú bá ní ní ọwọ́, nítorí bá sì bẹ́ sí òun kálukú mu ní ọwọ́. Wọ́n ní wọ́n sọ rìnsìnrìnsìn rìnsìnrìnsìn ni wọ́n rí, wọ́n ń gé orí èèyàn. Wọ́n ní wọ́n gbé fídíò jáde, wọn ò rí gbé jáde. Ẹwà rí yẹn sí, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi ń kẹ̀yìn àfa báyìí. Àwọn oníṣẹ̀ṣe ti tá tán mọ́ yín lọ́wọ́ o. Fáàtì mọ̀sọ̀ fún yẹn, rí di rẹ̀ lálẹ́ yìí, ẹ rí òkodoro ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Àfa kan dìde, wọ́n ní ẹ máa jẹ́ káwọn oníṣẹ̀ṣe yìí kí wọ́n gbára gbọ́n ju ẹ̀yin àfa lọ. Wọ́n lè máa kọ́ wọn lọ́gbọ́n, ẹ máa kọ́ àwọn Kìrìsìtẹ́nì lọ́gbọ́n, ẹ kọ́ àwọn oníṣẹ̀ṣe lọ́gbọ́n, wọ́n padà wá gbọ́n, wọ́n gbọ́n gbọ́n gbọ́n, yóò wá ju tẹ̀yìn àáfàá yìí lọ. Agbára yín ọ̀wá ní ká wọn. Ó ti dé stage yẹn, ó ti dé stage yẹn. Tọ́lá àáfàá yẹn ń sọ wọ́n ní àwọn oníṣẹ̀ṣe yìí pé oríṣiríṣi ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ bára wọn ṣe. Tí wọ́n bá dẹ̀ ń bára wọn ṣe, ìbáṣepọ̀ yẹn ò dán mọ́rán. Nísìnyí gbà táyìn mùsùlùmí gbógun tì wọ́n, àwọn náà ti kóra wọn jọ sójú kan. Ẹ ti kọ́ wọn lọ́gbọ́n wípé ká tọ̀ sójú kan ìní fi ń hó. Wọ́n ti sara wọn jọ, àwọn tó jẹ́ lọ́sùn, àwọn tó jẹ́ oníṣàngó, oníṣàpọ̀nà, gbogbo ẹ̀, wọ́n ti sara wọn jọ sójú kan, wọ́n ti sọra wọn dòṣùṣù ọwọ̀. Wọ́n ń gbé fídíò jáde lóríṣiríṣi, ìní mú kémi ọmọ gbé jáde fún yín kí mọ. Mò ń gbé ti Kìrìsìtẹ́nì jáde, mò ń gbé ti mùsùlùmí jáde, mò ń gbé toníṣẹ̀ṣe jáde, kájọ máa fojú rí báyìí. Kọ́mọ̀ sínú wípé à ń support ẹ̀sìn Islam ni o, ń support ẹ̀sìn Christianity ni o, àwọn oníṣẹ̀ṣe ló wà lẹ́yìn rẹ̀ o. Irọ́ pọ́nbélé, irọ́ level, irọ́ level ní gbogbo ẹ̀. Èmi ò tó sẹ́yìn ẹ̀sìn kankan o, mi ì dẹ̀ tó sẹ́yìn ìlú kankan, mi ì dẹ̀ tó sẹ́yìn ẹnì kankan àbẹ́gbẹ́ kankan. Òtítọ́ pọ́nbélé làwọn máa gbé jáde fún yín kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ wà. Ẹ ń gbẹ́sìn Islam ló dáa jù, ló dáa jù. Ẹ wo dígẹrẹwu tìlú wo tí ń pèrè ẹ̀ lọ́ba. Ẹ dígẹrẹwu tìlú wo, lúwo tìlú wo. Ẹ wo ẹ̀sìn tí bàbá yẹn máa ń fi àwọn oníṣẹ̀ṣe ṣe, yóò máa sọ, yóò sì máa fi wọ́n ṣẹ̀sín, yóò máa sọ, yóò tún máa fi wọ́n ṣẹ̀sín, yóò tún fi ṣe fídíò jáde, yóò tún send ẹ̀ síta. Ẹ wà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni aláyàtẹ̀lẹ̀kù, aláyàtẹ̀lẹ̀kù tó lòun fi jẹ mufti ìlú rẹ̀ tí ẹ tún wọ́ọ̀sì ju tolúwo lọ. Ẹ wà nìyẹn sí báyìí. Ẹ wà lérò wípé àwọn ẹni ilẹ̀ ń tàbùkù, àwọn kọ́lẹ̀ ń tàbùkù, àwọn kọ́lẹ̀ ń tàbùkù mọ́dẹ̀ láyé yín, àwọn kọ́lẹ̀ ń tàbùkù, torí wípé ẹ̀yin lẹ́lẹ̀ ti kánú àlùkùrán, ẹ kánú àdìtì, ẹ kánú àwọn tíra yòókù wípé wọn ò gbẹ́sìn tó dáadáa ní, wọn ò níwèé kankan tọjọ́ mọ́wèé tọlọ́run. Ṣe bẹ́ẹ̀ yìí lẹ́ ń sọ bẹ́ẹ̀? Ẹni gbogbo tí wọ́n ń ṣe kò bá gbà mu, kò jẹ́ ń tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wàá correct wọn gangan, wèrè lẹ́ fi ń correct wọn. Táwa ni wèrè nínú ẹ̀ méjèèjì? Ẹ láwọn èèyàn ẹ fẹ́ kí wọ́n wọná, ẹ̀sìn ẹgbẹ́dá ní ọ̀dà yìí lẹ́ ń sọ bẹ́ẹ̀ o. Ẹ wá fẹ́ kí wọ́n change tí ọ̀dà yẹn sí ń tọ́ da. Ṣé làákà ilẹ̀ ń lò ní àbágídí? Ṣé làákà ilẹ̀ fẹ́ lò ní àbí ìpànlé? Ẹ wá sọ gbogbo ẹ̀ di wàhálà pé kó dogun. Èyí aláyàtẹ̀lẹ̀kùn yẹn yóò máa ròyìn ogun Syria, yóò máa ròyìn ogun Iraki, yóò máa ròyìn ogun Palestine, báwọn Irani àti Iraki bí wọ́n ṣe fi bọ́ǹbù finish ara wọn, gbogbo ẹ̀ ní bẹ lọ́pọlọ ẹ̀. Wọ́n ń jàtà ìjánu ní country kan, ọlọ́gbé flag Palestine síwájú ilé rẹ̀, ìwọ ló rogun. Ilẹ̀ Yorùbá ń bí àní rógun, orílẹ̀-èdè yìí àní rógun. Lọ Palestine tó bá fẹ́ jagun. Ẹ wà nìyẹn, gbogbo ohun tó lè mú ẹ̀mí àwọn ẹni yìí tí ó fi fà mẹ́sìn Islam, tẹ́sìn tí wọ́n ń ṣe yẹn tí ó yọ lọ́kàn wọn, ibi wàásì ẹ̀ ló yẹ kẹ́ máa ṣe. Ẹ ṣe wàásì fún ọ lọ́lọ́lọ́ ohun tútù, tẹ́ máa gbé kalẹ̀ wọ́rọ́wọ́, tẹ́ máa gbé kalẹ̀ wọ́rọ́wọ́, tẹ́ pé èyí tí bá ń kọjá lọ, tó bá fetí kọ́ wàásì, yóò dọ́gbọ́n dúró. Bí òde dúró lójú yín, yóò lọ kọ́nà kan, yóò lẹ̀ mọ́, yóò máa gbọ́ lọ́lọ́lá láti bí agbóhùnsáfẹ́fẹ́, yóò máa dọ́gbọ́n gbọ́. Wáàsí yìí ni wọ́n máa gbọ́ tọ́kàn wọn máa rọ̀. Wáàsí yìí ni wọ́n máa gbọ́ tẹ́mi wọ́n máa yí padà wípé à níta gbé lọ́wọ́ yìí sọ̀nà lóòótọ́ bí náà wọ́n ń sọ yìí. Àwọn náà máa gbé yẹ̀wò nú ara wọn. Ìgbà tá a bá ṣe báyìí, tá a gbé nǹkan báyìí kalẹ̀, tá a ní báyìí ni ṣe rí i pé ẹ̀sìn Islam lọ́fẹ̀ẹ́ jọ́nà o. Gbogbo èèyàn bá rò, èèyàn mẹ́wòó sì change. Bẹ́ẹ̀ sì máa jèrè ọkàn wọn nìyẹn. Ẹ̀yin wá dà á ságídí, ẹjẹ́ àjọ máa wòran. Èsì ní ká má convert ẹ̀yìn àfáà sínú ṣẹ̀ṣẹ̀, torí wọ́n sì ń sìn, wọ́n ti ń sọ ìmọ̀ wá àwọn fídíò yẹn wá fún yín. Wọ́n ti ń sọ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ń fún yín lọ́mọ, tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ó bímọ, àwọn máa pè aláàfáà kó wá sọmọ lóko, tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn ó ra àgbò, ra àgùntàn, àwọn máa pè yín kí á bá wọn dúran. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àwọn ó bímọ kan làwọn ó dífá fún un ní fọwọ́ sọ fáwọn pé tọ eléyìí ò mùsùlùmí ni kọ́ máa ṣe ìmọ̀le, àwọn wàá fà wá fún yín, ẹ lanu kalẹ̀ pé arúgbó yọmọ ṣẹlẹ̀ mọ́. Ẹ ní ẹ lanu kalẹ̀, ẹ máa retí ọmọ táwọn tó ń kó bọ̀ wá fún yín. Kódà wọ́n dúró dúró pé àwọn ọmọ àwọn tí ń bẹ nú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì Tí ń bẹ nínú ẹ̀sìn Ìsìláàmù, wọ́n wọ̀ wọn padà. Ká mọ ojúlówó ẹ̀ ń tẹ́jẹ́ mú mùsùlùmí gangan àti Kìrìsìtẹ́nì. Ẹ̀ ń kó àwọn ọmọ àwọn sọ́dọ̀. Báwọn bá bímọ, àwọn fún mùsùlùmí; báwọn bá bímọ, àwọn fún Kìrìsìtẹ́nì. Ẹ sì dúró ń dúró wípé àfi kẹ́ ẹ paná adẹ́bọrẹ́, kẹ́ ẹ pa wọ́n run. Ǹgbẹ́ bá wá pa àwọn run, tẹ́ ẹ pa ìyá run, tẹ́ ẹ pa bàbá run, ta ni ó jẹ́ bàbá àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ yín? Ta ni ó jẹ́ ìyá wọn? Ẹ wàá rí yẹn sìn yìí, lèmi fi ń advice wa pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìlọ̀rọ̀ yìí gbà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́gbà. Ẹ lè fa ayé òde òní tá a wà yìí kẹ́ ẹ fi wé tijọ́ òun. Bí yẹn bá ń fagídí ṣe wáàsí, mùsùlùmí gan họ fún un. Tẹ́ ń fagídí ṣe wáàsí gbogbo gbà, mùsùlùmí gan họ. Bá gídí sì pọ̀ fún pásítọ̀, àwọn ọmọ ìjọ tù tán lẹ́yìn ẹ̀. Wọ́n á ní pásítọ̀ yìí ò lójú àánú o, eléyìí ọjọ́ Jésù o, kò ní sùúrù o. Ẹyọ kọ̀ọ̀kan wọ́n mọ̀ yọ bí ìgbálẹ̀. Tọ́ba ya ní ó kò wọn àtìyàwó àtọmọ ní ṣọ́ọ̀ṣì lójú ọba wálẹ̀. Ń ló mú kèmí máa pariwo. Àwọn oníṣẹ̀ṣe ti tá tán mọ́ yín lọ́wọ́, wọ́n ti gbọ́n, wọ́n ti gbọ́n, wọ́n ti sọjí. Ojú oorun wọn wà tẹ́lẹ̀, ẹ̀ ti jí wọn, ẹ̀yin gangan lẹ jí wọn. Orí wọn ti pé, wọ́n ti mọ tí wọ́n ń ṣe. Wọ́n ti dúró wípé ẹnu ti ṣọ̀kan. Ń dẹ́ fìdí ẹ̀ hàn wá, màá fìdí ẹ̀ hàn wá o, màá fi fídíò rẹ̀ hàn wá tí tójú yóò rí ẹ kí ojú yóò kílíà. Wọ́n ti dúró, wọ́n ti sara wọn jọ. Kódà kìí sọ orílẹ̀-èdè yìí nìkan, gbogbo àwọn oníṣẹ̀ṣe tó wà láyìíkó orílẹ̀-èdè yìí, wọ́n ti kóra wọn jọ. Wọ́n sara wọn jọ pé ẹ̀ nípa wọn run, àwọn ti tutù fún yín púpọ̀ jù. Àwọn ń wò yín níwò wípé kógun ọmọdé, kí wàhálà ọmọdé ni làwọn fi ń wò yín. Ẹ wá rò pé ẹ lágbára, ẹ rò pé ẹ lọ́gbọ́n kan tó ju tàwọn lọ ni. Àwọn bẹ̀, àwọn ń wo ìjà yẹn pé jà ọ̀dà ni. Àwọn ń wò wípé tó bá dogun kọ̀ dáa síbọ̀mọ̀ ìyá kan náà ni wá ńlọ́jà àwọn onísùúrù. Ẹ wo fídíò tí mo gbé jáde, èyí tó tẹ̀lé léyìí tẹ́ ń wò yìí, ọ̀kan tó tẹ̀lé, ẹ wò lọ sẹ́yìn bẹ́ẹ̀, ẹ rí ibi táwọn oníṣẹ̀ṣe ti dúró pọ́nbélé. Wọ́n tó 20 sí 30 bẹ́ẹ̀ ti dúró, àwọn confam oníṣẹ̀ṣe gidi. Gẹ́gẹ́ bá a ṣe ní confam àwọn àfa ìmáàmù, làwọn náà dúró wípé kí ni mùsùlùmí wo ẹ̀ tó bẹ́ẹ̀, táwọn bá ju ẹyọ kan sí yín péré, ẹ sáré kàbàkàbà. Ní tí wọ́n fi ń yé wọn ni pé níbi òkú ọba Àwùjalẹ̀ tí wọ́n lọ, tí wọ́n lé àwọn pé àwọn ń rò ó wípé ọmọ ìyá kan náà, bàbá kan náà làwọn. Ọwọ́ tẹ̀yìn fi mú un yẹn, táwọn bá mú un fún yín lásán, táwọn kàn gbé nǹkan kan kalẹ̀ tó yín bí mẹ́rin jáde mẹ́rin kẹ̀, ẹ sáré láwà ní òtù, ẹ sáré kàbàkàbà. Níbo pé ìṣẹ̀ṣẹ̀ sì wà lọ́wọ́, agbára táwọn bàbá àwọn ní tí wọ́n gbé láwọn lọ́wọ́ kò parun. Ńbẹ̀ńbẹ̀ ní digbí wọn ló wà ńbẹ̀ ni táwọn ń pè tí ń dá wọn lóhùn. Yàtọ̀ fún pé kọ́kọ́ jẹ́ ọlọ́lá lójú ẹsẹ̀ kọ̀ǹfà, táwọn bá ju nǹkan lẹ̀ fún pẹ́rẹ́, ẹ sáré kàbàkàbà. Bọ̀tà àwọn ò lè ṣe é torí pé ara yín gangan, ara àwọn wà ńbẹ̀. Lára àwọn ọlọ́pàá sọ́jà tó wá bẹ̀, ara àwọn wà ńbẹ̀. Ẹ jẹ́ ká kọ́ọ̀tì àárín yẹn. Mo fi máa ń pariwo fún wa wípé ẹni tó bá wo fíìmù tuntun sẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá wo àwọn tí mo ti ṣe sẹ́yìn, tí mo ṣe sẹ́yìn, ẹ wo fíìmù, ẹ gbàgbé ẹ, ẹ kàn wòran lásán ni, kò lè nítumọ̀. Àwọn tí mo ti ṣe kí n tó ṣe léyìí, ẹ wo lọ, ẹ wo lọ, ẹ wo lọ, ẹ wo lọ gbà, ẹ rí pátá tó iyọ̀ dùn sísẹ̀ntẹ̀lé mò ń ṣe bọ̀. Àwọn fídíò tí ò lè tí fídíò tó jẹ́ pé kò support ẹ̀sìn kankan, kò support ìlú kankan, ó dúró ń dúró wípé kílẹ̀ Yorùbá ó tòrò, káàrin àwọn ẹlẹ́sìn ó tòrò, káàrin àwọn aráàlú ó tòrò, káàrin aráàlú pẹ̀lú àwọn tá a jọ ń gbé papọ̀ tí èsì aráàlú kó tòrò. Nítẹ̀mí dúró lé lórí nìyẹn, ní tí mo dúró lé lórí nìyẹn o. Bẹ́ẹ̀ dẹ̀ ni ètò yìí, bó tilẹ̀ òkẹ́nilẹ́ lóhùn gàǹgà tó bá fẹ́ wọ́ ìran Yorùbá ńlẹ̀, ètò wọ́ wọ̀ ńlẹ̀, yóò wọ̀ ńlẹ̀ gàbádáyà. Mo tún fa Haúsá kún, yóò wọ̀ ńlẹ̀ tuurutu, yóò pò ẹ̀ mọ́nu gọ́tà. Tá a bá correct ẹ̀, correct ẹ̀, tó bá lò nígbà tá à ń bẹ ẹ sọ lóhùn ẹ̀lẹ̀ tó ń sọ pé ò ní fẹ́. Ẹ wo bàbá kan tẹ́ ń pè láwí kóńkò, ẹ wòran, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àní kílẹ̀ tí ì rí, a sì máa gùn ké gan. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àní kílẹ̀ tí ì rí, a sì máa gùn ké gan, torí pé bí gíga láyé tíá. A ṣe rí ètò yìí, àbí kéèyàn máa wo fídíò sẹ́yìn? Ẹ máa wo fídíò wa lọ sẹ́yìn lẹ́ẹ̀fi gbádùn ẹ̀mí ìfẹ́ kẹ́tọ̀ yìí gùn rárá. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe gangan wọ́n fi ara wọn sọ fún yín kẹ́ ẹ lè rí tí ń lọ. Làwọn ṣe ń pariwo.
Láṣẹ ń pariwo, láṣẹ ń ké, ẹ má balẹ̀ Yorùbá yìí jẹ́. Àṣírí dẹ̀ ti tú, àṣírí yín ti tú, àṣírí ẹ̀yin kọ̀ọ̀kan ti ń tú. Bẹ́ẹ̀ ni lókè ọya wọn ti ń gbowó fún yín pé kẹ́ ẹ mọ kẹ́ ẹ kọ̀dí síta, kẹ́ ẹ mọ tọ̀ sínú ilé, kẹ́ ẹ mọ ba ilẹ̀ bàbá yín jẹ́. Ẹ dẹ̀ rí i pé mi parọ́. Ẹ wo Olúwo, gbòòrò ló gbé sínú ilé níyàwó. Ẹ tẹ̀lé mi ká lọ fídíò náà.